Yeah, for my priests and priestesses, that is Orisha priests and priestesses, have you ever wondered why sometimes as an Orisha priest or as an Orisha priestess, someone that is working with deities, sometimes you tend to realize that you don't have sexual desires? Like all of a sudden, you that you were sexually active, like you're someone that you're sexually active, even though you are not a nymphomaniac, but sexually you are active. Maybe you have a husband or you have a wife, or for those of us that are separated from our spouses, that we are now on our own. Maybe you have a boyfriend or you have a girlfriend, or you just have someone that you are intimately connected to, that the both of you are intimate about yourself. So, and you are sexually active, you know. But sometimes you just find out that you don't have these sexual desires. It's not as if it's that person. It's not as if that person has done anything wrong. It's not as if you caught that your partner cheating, or you caught them in a compromising position with another person. But all of a sudden, you just realize that your sexual response to this person is no longer there. And it's not as if maybe it's just that person. You find out that even with, if so, okay, let me try another person. Maybe it's this person. Let me try some other person. And then you go out there to even get another person just to see what is going on. But you are not responding to that person. Sexually, you are not responding. Nothing about you is moving. Even if the person tries to be seductive, they try to entice you, they do candlelight dinner, they take you for vacation just for you to be calm, they take you shopping, they do everything that you like doing, things that make you happy, that calm you, that relax you, just for you to be okay. At the end of the day, when they touch you, you are not responsive. Your emotions are cold. Your feelings are cold. Nothing arouses you. Nothing intrigues you. I mean, sexually, I mean. Nothing arouses you. You're not responding to any sexual advance that your partner is making towards you. And then sometimes that your partner might be thinking that maybe you are cheating, or you have had someone else, or maybe you're no longer interested in them. No, you are still interested in that person as a partner. But it's quite unfortunate that your body is not responding to them intimately. Your body isn't responding to them romantically. You're not responding to their sexual advances that you once liked, that you once enjoyed, that you were once actively involved in. All of a sudden, you don't feel like it. It happens to Orisha priests or priestesses. There comes a time in the life of an Orisha or a deity priest or priestess that you will fall into celibacy. Unknown to you. It's not as if you decided that you want to be celibate. No, you didn't even decide. You didn't plan to be celibate. But unknown to you, you will become celibate. You will not be sexually aroused anymore. Nothing arouses your sexual fantasy. Like there is nothing your partner, whether it is your husband, your boyfriend, your man friend, or your wife, your girlfriend, like they would do the usual thing that you guys usually do, but all of a sudden you are not responding. It's not as if maybe you have lost interest in that person. No, you still desire them, you still love them. But that sexual desire, that urge for you to be sexually involved with them is no longer there. And you're beginning to wonder what is going on. Am I losing interest in this person? This guy is touching me, but my body is not moving. This lady is touching my body is not moving. What is going on? That is the period of celibacy. Sometimes, for those of us that are priests and priestesses of Orishas, they put you into that period of celibacy because they want to realign you. They want to have a deep one-on-one time with you.
They want that spiritual connectivity to be tightened. They want to enhance their connectivity or your access to them. They want to tighten it. Yes. Nígbà míì láyé àwọn olórìṣà, bó jẹ́ ọkùnrin, bó jẹ́ obìnrin, àsìkò kan máa ń wà tó jẹ́ pé a ò ní fẹ́ ní ìbálòpọ̀ pẹ̀lú ọkùnrin tàbí obìnrin ni. Kò ní wù wá, a ò ní fẹ́ bá ọkùnrin ṣe, a ò ní fẹ́ bá obìnrin ṣe. Fún àwa tá wà nílé ọkọ, that period tí ọkọ yín bá ti fọwọ́ kàn yín, ara yín ò ní dìde ni. Bó ṣe gbogbo àwọn nǹkan tó jẹ́ pé wọ́n máa ń ṣe tẹ́lẹ̀ tó jẹ́ pé wọn ò ní láti ṣe tó yẹn tí gbogbo ara yín máa dìde tẹ́ fi máa bára yín ṣe gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó, tàbí gẹ́gẹ́ bí boyfriend àti girlfriend, tàbí ọkọ àfẹ́sọ́nà àti ìyàwó àfẹ́sọ́nà, tó jẹ́ pé ẹ máa ń ṣe eré ìfẹ́, tẹ́ máa ń bára yín sùn, tẹ́ máa ń ní ìbálòpọ̀. Ẹ kàn rí pé lójijì ni ara yín ò ní dìde sí wọn mọ́ ni. Wọ́n fọwọ́ kàn yín, kódà ara máa ta yín. Tó bá ti fọwọ́ kàn yín tí ẹni mọ̀ pé wọ́n ti fẹ́ bá yín ṣeré, wàá kàn máa bínú ni, ara máa ta yín, wàá máa kanra. Kì í ṣe pé inú ń bí yín sí wọn pé ẹ ní ìfẹ́ wọn mọ́, rárá, ẹ ṣì ní ìfẹ́ wọn o, wọn ò ṣẹ̀ yín o, wọn ò ràn yín o, ṣùgbọ́n ara yín ò kọ̀ kí ń dìde sí wọn nípa ìbálòpọ̀ ni. Ẹ wá máa wonder pé kí ló ṣẹlẹ̀? Bàbá yìí ò máa ṣe kọ́kọ́ fún mi. Tó jẹ́ pé ọkùnrin ni, obìnrin yìí ò máa ṣẹ̀ mí, kí ló wá dé? Ara mi ò dìde sí wọn. Ah ah, nǹkan ọkùnrin mi kò dẹ̀ dìde. Kì í ṣe pé mo wà impotent, kì í ṣe pé mo dá aláàbọ̀ ara. Àsìkò kan máa ń wà láyé, especially àwa tá ń ṣiṣẹ́ òrìṣà, tó jẹ́ pé òrìṣà yẹn máa fẹ́ kó jẹ́ pé ìwọ àti òun ló fẹ́ ni. Kò ní fẹ́ kẹ́ ẹ bá anybody ní ìbálòpọ̀ nítorí pé that particular point in time, ó ní nǹkan tí òrìṣà yẹn fẹ́ fi ara yín ṣe ni. Bóyá òrìṣà yẹn fẹ́ wọlé sí yín lára, tó fẹ́ lò yín lásìkò yẹn ni. So àsìkò tí òrìṣà yẹn fẹ́ wọlé, tó fẹ́ lo ara yín fún nǹkan, wọn ò ní fẹ́ kó ní ìbálòpọ̀ pẹ̀lú èèyàn ni. So unknown to you, kì í ṣe pé o plan ẹ̀, wàá kàn di celibate for that particular point in time ni. Àwọn ẹlòmíì dẹ̀ wà tó jẹ́ pé tó bá ti wá di celibate bẹ́ẹ̀ yẹn, celibacy yẹn ó lè last ọdún 1, ọdún 2, ọdún 3, bẹ́ẹ̀ ni, ó máa ń pẹ́ tó yẹn. Àwọn ẹlòmíì ó lè máa pẹ́ tó yẹn o. Àwọn ẹlòmíì bóyá oṣù mélòó ó máa kúrò lára wọn, òrìṣà ti ṣe nǹkan tí wọ́n fẹ́ ṣe, wọ́n á dẹ̀ ẹ̀kọ́ náà. Ṣùgbọ́n àwọn ẹlòmíì wà tó jẹ́ pé ọdún 1, ọdún 2, wọn ò ní fẹ́ ní ìbálòpọ̀. Tí bá mo ní ìbálòpọ̀ láàárín ọkùnrin àti obìnrin, wọn ò ní fẹ́ ní ni. Kì í ṣe pé ọ̀rọ̀ ẹni tí wọ́n ń fẹ́, kì í ṣe pé ó sún wọn, kò sún wọn o. Wọ́n sì ní ìfẹ́ nìyẹn o, ṣùgbọ́n wọn ò fẹ́ ní ìbálòpọ̀ pé kó máa bá èèyàn sùn, kò ní wù wọ́n ni. Èèyàn á máa rùn sí wọn, wọ́n á máa kánra. Kò sí nǹkan tí ẹni tí wọ́n jọ ń ṣe wọléwọ̀de, kò sí nǹkan tí ẹni yẹn ṣe tó máa mọ̀ ń ṣe ni. Ẹni yẹn ń gbégbá báyìí, kò mọ̀ ń gbé ni. Ẹni yẹn máa ṣe gbogbo nǹkan tó ti ń ṣe fún wọn tẹ́lẹ̀ tó jẹ́ pé tó bá ti wá ṣe tán, wọ́n máa gbára lẹ̀ fún kó ṣe bó ṣe wù kó bá wọn ṣeré. Kò ní move wọn o. Mo fẹ́ kó mọ̀ wípé kì í ṣe pé nǹkan kan ń ṣe yín, kì í ṣe pé àìsàn ni, kì í ṣe pé ìdààmú ni, rárá o. That particular point in time, mo fẹ́ kó máa ṣe àkíyèsí ara yín. Mo fẹ́ kó máa ṣe àkíyèsí connection tó o ní pẹ̀lú òrìṣà tó o jókòó tì. Ó ní nǹkan tí òrìṣà yẹn fẹ́ fi yín ṣe ni. Àsìkò yẹn is either bóyá òrìṣà yẹn wọ́n fẹ́ tighten connection tó wà láàárín ìwọ àti wọn, tàbí wọ́n ní message tí wọ́n fẹ́ fún yín lásìkò tó jẹ́ pé wọ́n fẹ́ kó wà spiritually active, wọ́n fẹ́ kó wà spiritually at alert, wọ́n fẹ́ kó wà spiritually sound. So fún gbogbo wa tá a jẹ́ olórìṣà tó jẹ́ pé we are feeling that way right now, tó jẹ́ pé a fẹ́ ní ìbálòpọ̀ pẹ̀lú èèyàn, bó jẹ́ ọkùnrin ni wá, bó jẹ́ obìnrin ni wá, tá a dẹ̀ ń wò pé kí ló ṣẹlẹ̀, ara mi ò dìde sẹ́ni yìí náà, ẹni ayọ̀ mi ni a dẹ̀ máa ń ṣe wọléwọ̀de, a máa ń bára wa ṣe kìíní kò, kí ló dé, ara mi ò dìde. Mo fẹ́ kó ṣe àkíyèsí ni o. Kó farabalẹ̀, kó farabalẹ̀ gidi gan, kó ṣe àkíyèsí òrìṣà tó o jókòó tì yẹn, bó jẹ́ Ọ̀ṣun, bó jẹ́ Yemọja, bó jẹ́ Ṣàngó, bó jẹ́ Olókun, bó jẹ́ Ọbàtálá, bó jẹ́ Ọbalúayé, òrìṣà tó wà pẹ̀lú ẹ̀, ó ní nǹkan tí wọ́n fẹ́ fi ara yín ṣe lásìkò yẹn ni. So that period, they will make you to go through compulsory celibacy. Wọn ò ní béèrè lọ́wọ́ yín pé bóyá o fẹ́ ṣe ni. They will make you to go through compulsory celibacy. So mo fẹ́ ká máa farabalẹ̀, ká máa ṣe àkíyèsí nǹkan tó máa ń ṣẹlẹ̀ láyé wa, especially àwa tá a jókòó tí òrìṣà, especially àwa tá a jẹ́ olórìṣà. Ìmọ̀ràn kékeré tí mo mú wá fún wa nìyẹn o. Ire o.